Fọwọ́ ẹwà rẹ. Kí bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́ ìdarí gbà. Olúwo ṣeun. Olúwo ṣeun fún ìyanu ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Olùgbàlà ó mọ̀ ṣeun. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká sì dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì a yìn ọ́ fún ògo ìwọ Ọlọ́run. Fún ẹwà Olódùmarè lórí ayé wa sẹ́. Somebody begin to thank him. Lift your voice in praise to Jehovah God. Let's thank him. Let's appreciate him. Let's give that honor to him. That honor to the Lord for grace. That honor to the Lord for the love of God over us. For the grace of God in our life. Let's begin to appreciate him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà sẹ́. Àánú ńlá èyí tó kó ayé wa yọ. Let's honor him this morning. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Let's thank him for that joy of God. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀. Olúwo ṣeun o. Wọ́n tó pọ̀ nípa tí agbára. Olúwo ṣeun. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Olúwo ṣeun fún Jésù. Olúwo ṣeun fún ògo àti ẹwà rẹ̀. Olùgbàlà ó mà ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó ṣeun. Wọ́n tí ò dojú tì wá. Jésù. Olùgbàlà ó mà ṣeun. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún ọ, èyí tó fún wa. Let's thank him for that grace. Let's appreciate him for that love. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ lórí ayé wa. Ìfẹ́ rẹ̀ sẹ́, èyí tó gbà wá. Ìfẹ́ rẹ̀ sẹ́, èyí tó dáàbò bò wá. Ìfẹ́ rẹ̀ sẹ́, èyí tó pa wá mọ́. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pẹ̀lú mọ́ Ísírẹ́lì ó ṣe. Ọba tó ń pa Ísírẹ́lì mọ́ tí ì tó pé. Ọba tí kì í sùn nítorí ọ̀rọ̀ wa. Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun fún àǹfààní ńlá tó fún mi o. Fún oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà. Fún àánú rẹ èyí tó kó ayé mi yọ. Let's lift our voice and just appreciate the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Jésù. Olúwo ṣe. Ẹlẹ́dàá mi ò ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yẹn. Dúpẹ́ fún àánú yẹn. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run á gbé ọ̀gá. Dúpẹ́ fún àǹfààní tá a ní. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Dúpẹ́ fún àánú tó kó ayé wa yọ ní gbogbo ọ̀nà. Let's lift our voice and just begin to bless him. Lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ̀gá. Ọlọ́run Ísírẹ́lì á yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì á gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu ìwọ Jésù yìí. Fún ògo ìwọ Ọlọ́run. Fún ìmọ́lẹ̀ ìwọ Ọlọ́run tó tàn lórí ayé wa. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe o. Fún ìmọ́lẹ̀ rẹ̀ tó tàn lórí ayé wa sẹ́. Olùgbàlà ó ṣe. Fún ìmọ́lẹ̀ rẹ̀ tó tàn lórí iṣẹ́ wa. Olùgbàlà ó ṣe. Fún ìmọ́lẹ̀ rẹ̀ tó tàn ní ọ̀nà wa gbogbo. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, we thank you. Lord, we appreciate you. Fún ìmọ́lẹ̀ rẹ̀ tó tàn sórí ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Jésù ṣe. Ẹgbẹ́ pò sọ̀rọ̀ wa dayọ̀ sẹ́. Ẹgbẹ́ pò òdúdú tì wá. Ọlọ́run ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bolúwo ṣe. Ní gbogbo ọ̀nà mi ló ti ṣe. Ní gbogbo ọ̀nà ayé mi ló ti ṣe. Jésù ṣe. Jésù àyàn fún oore ọ̀fẹ́ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Mo fẹ́ kó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fún ìrìn àjò ayé rẹ sẹ́. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò náà dàrú. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. I want us to lift our voice to God, the Lord that is journey with us. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. Ká dúpẹ́ Ọlọ́run yìí pé Olúwo ṣeun. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́. Jésù mà ṣe o. Jésù a yìn ọ́. Wọ́n tó pọ̀ nígbà tágbára gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Somebody lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. Olùgbàlà ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣe. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò rẹ̀ dàrú. Olùgbàlà ó ṣe. Thank him, lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. Olùgbàlà ó máa ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ògo ìfún ọ. Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára. Ó ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. Ó ṣé ìwọ Jésù. Thank you, Lord, for the journey of our life. Thank him for the journey of your home. Thank him for the journey of your children. Thank him for the journey of your marriage. Thank him for the journey in your life. Gbé fún ìrìn àjò ayé rẹ. Ọba tí ò jẹ́ kí Sátánì yí dànù. Olùgbàlà ló máa ṣeun. Jésù, we thank you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ká dúpẹ́ fún ìgbàlà ọkàn. Ọba tó pè wá, tó tún yàn ọ́. He called us, ó pè wá, ó tún yàn wá. Ẹ ká pé fún ìpè rẹ̀ àti yíyàn rẹ̀ nínú ayé wa. For us to open our spiritual eyes láti mọ̀ ọ́n. Ẹ ká dúpẹ́ fún láti mọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún orí ìgbàlà wa yẹn. Jésù mà ṣeun fún ìgbàlà rẹ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, dúpẹ́ Ọlọ́run pé Jésù ṣe fún ìgbàlà rẹ lórí ayé mi. Dúpẹ́, Jésù mà ṣe. Jésù ṣe fún ìgbàlà rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ fún ìgbàlà rẹ. Jésù ṣe lórí ayé mi. Jésù ṣe o. Dúpẹ́ fún ìgbàlà Ọlọ́run. Dúpẹ́ fún ìgbàlà Ọlọ́run nínú ayé rẹ sẹ́. Ọba tó gbà ọ́ tọmọtọmọ. Ìyá nìkan ni yíyẹ o Jésù. Ìwọ nìkan ni yíyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ Tó fún ọ láǹfààní yìí. Dúpẹ́ fẹ́ni tó fún ọ láǹfààní ìwà láàyè yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Dúpẹ́ fún àǹfààní ńlá yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí o. Ọba tí ò jẹ́ kó ṣe rí ẹ o, bàbá ẹ ṣé Jésù. Ẹ ṣé fún oore ọ̀fẹ́ yìí. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé Jésù, ẹ ṣé fún oore ọ̀fẹ́ ìgbáyé ti fẹ́ kọ́, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé Jésù, ẹ ṣé fún oore ọ̀fẹ́ yìí. Báyé ti fẹ́, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé Jésù, ẹ ṣé fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ fún àánú ńlá yìí pé Jésù ṣeun fún oore ọ̀fẹ́ tó gbà mí, oore ọ̀fẹ́ ńlá tó kó ayé mi yọ. Jésù ṣeun. Thank him for that love. Pẹ́ fún ìfẹ́ yẹn. Thank you for that grace. Ẹ ká gbẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Wá mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, bàbá. Olúwa dáríjì mí. Lord, forgive me all my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí mo ṣẹ̀ níwájú rẹ, Olúwa dáríjì. Ìwọ ọwọ́ àánú ńlá Ọlọ́run, lórúkọ Jésù, gba ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Lárí gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run alààyè. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì. The Lord Jehovah God to forgive those sins, those iniquities, those trespasses, those transgressions against the word of God, against the will of God. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Tó bá rí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, tó òfin ní gbóhùn mi láàárọ̀ yìí, tó òfin dá sí ọ̀rọ̀ ayé mi. Ní any area that I have sinned against you. Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Masika tó lè makayaba. Ask the Lord. Rapasuko tó lè makayaba. Riposoto tó lè kaba. Riposoto koyagaba. Orúkọ Jésù. Abárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò ń jẹ́ rí ìyanu ìwọ Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ask the Lord to forgive those sins. Ask the Lord to wash away those sins. Ask the Lord to wash that sins away. Olúwa wẹ, Olúwa wo, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ náà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run alààyè, èyí tí òfin ní gbóhùn mi. All my sins, O God, all my iniquity, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ ìran mi, èyí tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ dìde, tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa dáríjì. Ọlọ́run Ísírẹ́lì dáríjì. Forgive me all my sins, O God. Forgive me all my sins, O God.
Forgive me all my sins, O God. Forgive me all my sins, O God. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbogbo àṣírí mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ gbóhùn wọ Jésù. Tí ò ń jẹ́ kí ìwọ Ọlọ́run di olórí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti jẹ mí yàsẹ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀, all my sin, èyí tí olùfisùn ń lò láti dá ayé mi lẹ́jọ́. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù. Gbogbo ẹ̀ṣẹ̀ tó mú ayé mi mọ́lẹ̀, èyí tí ọ̀tá ń lò láti mú ìran mi mọ́lẹ̀, ní orúkọ Jésù. Àánú Ọlọ́run fọhùn lórí ẹ. Olúwa ṣàánú fún mi. Ní ẹ̀rá àánú gbà. Orúkọ Jésù. Olúwa jẹ́ ẹ̀rá àánú gbà láàárọ̀ yìí. Wọ́n lọ gbàdúrà sẹ́. Let your mercy reign over my sin. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ that the blood of Jesus Christ to wash away those sins, to wash away those iniquities, to wash away those trespasses, to wash away those transgressions against the will of God, against the word of God, in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n, ẹ̀jẹ̀ Jésù kó tú ayé mi ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo gbé ojú sókè sí ìwọ Ọlọ́run. Olúwa ṣàánú fún mi sẹ́ẹ̀. Ìwọ ayé mi rí àánú gbà. Ó lóun ó ṣàánú fún ẹni tóun ó ṣàánú fún. Ẹ̀mí Ọlọ́run máa ń wo àgbà ókè owó rí tiẹ̀ gbà. Olúwa ní àwọn tó Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa fi àánú bí ayé mi wò sẹ́. Olúwa fi àánú bí ọ̀rọ̀ mi wò. Daddy, visit my life with your mercy. Ọwọ́ àánú fà mí jáde. Ọwọ́ àánú fà ayé mi jáde. Ọwọ́ àánú fà ayé ọmọ mi jáde. Ọwọ́ àánú ra ayé mi padà. Ó yá yá ọyá, ọmọ Ọlọ́run ládó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọwọ́ àánú Ọlọ́run fà ayé mi jáde. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ìdílé, lọ́wọ́ ogun ìran. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun alẹ́ ni mọ́dẹ̀yìn. Ó yá ó yá ó yá ó yá, gbàdúrà sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run fà ayé mi jáde. Kàdólìmà usa tẹ́lẹ̀mà. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run fà ayé mi jáde. Pé orúkọ Jésù. Let the hand of God bring your life out. Ọwọ́ àánú Ọlọ́run fà ayé mi jáde. Pé orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run fà ayé mi jáde. Pé orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Olódùmarè fà ayé mi jáde. Ẹ pe orúkọ Jésù. Kò sóńtòlìmà usate. Àní gbàdúrà pé kí ọwọ́ àánú Ọlọ́run fà ayé rẹ jáde. Ní orúkọ Jésù, kó fa iṣẹ́ rẹ jáde. Ọwọ́ àánú Ọlọ́run fà ayé mi jáde. Fà ayé mi jáde. Fà ayé ọmọ mi jáde. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Olódùmarè, ó yá, fà ayé mi jáde. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Olódùmarè, fà iṣẹ́ mi jáde. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Olódùmarè, fà ilé mi jáde. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Olódùmarè, fà ilé mi jáde. Kàdórìmà usha tẹlẹmọ. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Olódùmarè, fà ilé mi jáde. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù. Kàdélìmà usha tẹlẹmọ. Repotolima usha tẹlẹmọ. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run fà ilé mi jáde. Fà ayé mi jáde. Fà iṣẹ́ mi jáde. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Gbogbo igi ìdábùú àti gbogbo igi ìdènà. Ìwọ igi ìdábùú, igi tí ò jẹ àti igi ìdènà èyí tí ayé gbé sójú ọ̀nà ayé mi, Olúwa gbé kúrò. Ìwọ igi ìdábùú, ìwọ igi ìdènà, kó laná lónìí. Ìwọ igi tí ń dí ayé ẹni lọ́wọ́, ìwọ igi tí ń dí àti ń fa ayé ẹni sẹ́yìn, ìwọ igi tí ò jẹ́ kí ayé ẹni kọjá lọ sínú eré, ìwọ igi tí ò jẹ́ kí ayé ẹni rí àánú gbà. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà sẹ́. Gbogbo igi ìdábùú àti gbogbo igi ìdènà ní ọ̀nà mi, lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa gbé kúrò. Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, Olúwa gbé kúrò. Lórí ọ̀rọ̀ mi, Olúwa gbé kúrò. Lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, Olúwa gbé kúrò. Gbogbo igi ìdábùú àti gbogbo igi ìdènà lóru èní, bàbá, Olúwa dáná sun, Olúwa finá sí. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àdágbára, àní gbogbo igi ìdábùú tàbí gbogbo igi ìdènà èyí tí ń fa ògo sẹ́yìn, gbogbo igi ìdábùú àti igi ìdènà èyí tí ń dí ògo Ọlọ́run lọ́wọ́, èyí tí ń dí ẹwà Ọlọ́run lọ́wọ́ nú ayé ẹni náà, Èyí tí ò jẹ́ kí Ọlọ́run tàn, èyí tí ò jẹ́ kí ọwọ́ Ọlọ́run wọnú ayé ẹni wá, ní orúkọ Jésù, gbogbo igi ìdábùú tàbí gbogbo igi ìdènà ó yánú ayé mi, nínú ìran mi, bàbá rapatu tẹlẹmakusate, nínú ayé àwọn èèyàn yìí, nínú ayé ọmọ, nínú ayé ọkọ, lórí iṣẹ́, lórí ìrìn àjò sẹ́, lórílẹ̀‐èdè yẹn ni. Ọyọ Ọlọ́run, Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa fi iná sí, Olúwa gbé kú gbogbo igi ìdábùú àti gbogbo igi ìdènà èyí tí ń dí ayé ẹni lọ́wọ́, èyí tí ò jẹ́ kí ayé ẹni kọjá, èyí tí ò jẹ́ kí èèyàn rí ọwọ́ Ọlọ́run, ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kí èèyàn rí ìfarahàn agbára rẹ̀. Ọlọ́run lánàá gbàdúrà bó orúkọ Jésù. Kàdádàdàdà makundori makusete makundarababosoto ripatite ní makutolia rupotoli makusete kàdàgàbàgùsàtẹlẹba. Ọmọlọ́run lánàá gbàdúrà sẹ́. Ìwọ igi ìdábù, ìwọ igi tí ń dí mi láwọ̀, ìwọ igi ìdènà níwájú mi, ní orúkọ Jésù, níwájú ayé mi sẹ́, níwájú ayé àwọn ọmọ mi gbogbo. Ọmọlọ́run lánàá gbàdúrà, sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó gbé gbogbo igi ìdábù kúrò, gbogbo igi ìdènà ní ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù. Olúwa finá sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa rin ayé mi kọjá. Gbogbo alágbára tí wà lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa mú ọ kúrò lójú ọ̀nà. Ó ní kò sẹ́ni tó rónkó ń gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Bí tọ́lọ́run ti fẹ́ fi fún ẹ lọ́pọ̀lọpọ̀, ayé ò ti fẹ́ kẹlòmíì tún gbà. Ó ní kò sẹ́ni tó rónkó ń gbà, kò sẹ́ni tó ṣe àṣeyọrí kankan láyé bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ilé tọ́lọ́run tó fẹ́ fún ọ, ayé ò fẹ́ kó tún gbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú ọ kúrò lójú ọ̀nà. Àwọn ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn, gbogbo agbára, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte, gbogbo àbá òkùnkùn, gbogbo iṣẹ́kíṣẹ́ ètò dúró sí ọ̀nà ìṣẹ́jú rere mi tí ò jẹ́ kí n rí ọwọ́ àánú Ọlọ́run, Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Ó yá, ó yá, ó yá, gbogbo alágbára ènìyàn, Olúwa sọ wọ́n di aláìlágbára. Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ lónìí. Ah, Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Àìlì máa wúsà kádàbàkàdàbà. Ó dán kí ọ̀tá rẹ kú, kọ́lọ́run kó ṣí wọn ní ọwọ́ iṣẹ́ o. Ní kàdólì máa kú sẹ́tẹ́lì mo kò tàyàbọ̀. Ọlọ́run lánàá gbàdúrà, ọ̀tá mi ṣí wọn lọ́wọ́ iṣẹ́ Olódùmarè. Alabakuso tó tòlí máa títẹ̀lé. Ọlọ́run lánàá, the Lord should remove them. Olúwa ṣí wọn ní ọwọ́ iṣẹ́ ní orúkọ Jésù. Agbógun ti ìṣerere, adí ìṣerere lọ́wọ́, aba ìṣerere jẹ́, adènà ìṣerere, adènà ògo, adènà ìmọ́lẹ̀ ìwọ Ọlọ́run, ní orúkọ Jésù. Olúwa ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́. Gbogbo àwọn ènìyàn tó kóra wọn jọ wọn ní orúkọ Jésù, àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn èèyàn ìkà, ní orúkọ Jésù, Ọlọ́run ṣí wọn ní ọwọ́ iṣẹ́ lónìí. Ọmọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Nínú ọdún yìí, Olúwa ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́. Ọ̀tá tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, ọ̀tá tí ò fẹ́ kọ́ ọmọ rẹ débi ayọ̀ yẹn sẹ́, ní orúkọ Jésù, ọ̀tá tí ò fẹ́ kí ìṣeré ka ayé rẹ, Olúwa ṣí lọ́wọ́ iṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làtẹ́kẹ̀ tó tòtò lè màkúta yàrá rupatuto limakuto limausata makoto limakuto kolimakusekelebo ripatundo le moko pradagaba lemprendo sinkelebo. Àmàlà ńlá ní ó gbàdúrà pé Jésù, Olúwa ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́ ní orúkọ Jésù. Ogun ìránú ayé mi o, ogun ẹ̀jẹ̀nú ayé mi o, ní orúkọ Jésù, ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni ìkà, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yóò máa wò mí níran bí ṣó máa dákẹ́ ní bàbá ọwọ́ rẹ̀ dà. Ó máa wò mí níran bí o, ṣó máa dákẹ́ ní bàbá, ṣó máa wò mí níran bí, ṣó máa dákẹ́. Ó yá, sọ fún Ọlọ́run, ṣó máa wò mí níran bí, ṣó máa dákẹ́. Sọ fún Jésù, ṣó máa wò mí níran bí, ṣó máa dákẹ́. Ó yá, má dákẹ́ bàbá, ṣó máa wò mí níran bí o, Orúkọ Jésù, dìde fún ìrànlọ́wọ́ mi, bàbá. Má wo ayé mi ràn mọ́. Ọlọ́run mi lè dógun èmú. Ọlọ́run mi lè gbógun ìjà. Ṣùgbọ́n dìde fún ìṣẹ́gun mi. Arise for my deliverance, O God. Olúwa, dìde fún ìtúsílẹ̀ mi lónìí. Lọ́wọ́ ogun adójútì ayé ẹni yìí. Lọ́wọ́ ogun aṣọ ayé ẹni dá láìmọ̀ ṣe ènìyàn yìí sẹ́. Ẹ pe orúkọ Jésù, má wò mìíràn, bàbá. Ní orúkọ Jésù, ó fẹ́ kó kó ayé mi yọ ńbẹ̀. Bẹ́ẹ̀ kó fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ ogun ìdènà. This spirit of delay and denial of God's blessing and denial of God's glory. Ẹ pe orúkọ Jésù, Olúwa wá kó mi yọ. O gbọ́dọ̀ wo ayé mi ràn o. O gbọ́dọ̀ wo iṣẹ́ mi níran o. O gbọ́dọ̀ wo ayé ọmọ mi ràn o. O gbọ́dọ̀ wo ilé mi ràn. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Kàdó màkúsà dálì màkúsè kéèyà. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa wá kó mi yọsẹ̀ lọ́wọ́ ogun gbogbo. Mòkó sondọ́lì màkúsè kélébò. Bí orúkọ Jésù, Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Ní orúkọ Jésù. Màkó brado sikẹtìlẹ́bọ̀ màkóndórí màkúsàtẹ́lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Ẹ pe orúkọ. Ó dá kí Ọlọ́run kó kó ọ yọ tọmọtọmọ. Ó dá kí Ọlọ́run kó dìde fún ayé rẹ ní. Ẹ pe orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ ní ọdún yìí, in 2022. Sọ fún Ọlọ́run alààyè, Olúwa kó mi yọ lọ́wọ́ ogun ìdílé yìí ní orúkọ Jésù. Olúwa kó mi yọ lọ́wọ́ ogun ìdílé yìí, ogun ẹ̀jẹ̀ yìí ní orúkọ Jésù. Olúwa kó mi yọ lọ́wọ́ ogun àìníṣẹ́ yìí ní orúkọ Jésù. Ogun Olúwa kó fẹ́ kó gbàdúrà. I don't know what is going on in your life, but tell the Lord that God should deliver you from it. Indalima usatolima kayaba. Ó yá, kó ọkọ mi yọ, kó aya mi yọ, kó ilé mi yọ. Wẹ́jọ́ mi ro kí n lè jàre ní orúkọ Jésù lọ́wọ́ olùfisùn, lọ́wọ́ olùfisùn ènìyàn tí ń dènà ògo sẹ́, lọ́wọ́ olùfisùn tó ní kò yánu òní ṣẹlẹ̀. Robaku rabaku sakadi makuta yaba repetoli makuto komeye setelia mokoli makuto lima kutekeli mokote ya robokoto ni moko pirekẹtẹkẹtẹ ruputo kẹtẹkẹtẹkẹtẹ. Àwọn ọ̀nà ló gbàdúrà láàárọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa kó mi yọ lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun gbogbo ogun aba iṣẹ́ ẹni jẹ́, afa iṣẹ́ ẹni sẹ́yìn. Ó yẹ, ó yẹ, ẹni tí ò fẹ́ kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀, lọ́wọ́ ogun àìsàn yẹn. Ọmọ náà ló gbàdúrà lọ́wọ́ ogun tó fẹ́ kí ọmọ gbérí, lọ́wọ́ ogun tó fẹ́ kó jẹ wọn ọmọ láyé. Ó yá, kó mi yọ bàbá. Ó yá, kó mi yọ bàbá. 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 Àní gbàdúrà kó kó ayé àwọn èèyàn yìí yọ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí ayé náà, Olúwa jẹ́ kán rí ọwọ́ ìyanu rẹ. Olúwa jẹ́ kán rí ọwọ́ ìdájọ́ ìwọ Ọlọ́run. Mo ní tó bá tíyàn bá ń gbàdá tí ọ̀tá ò bá mọ̀ á, ogun yẹn á pẹ́ gan o. Wọ́n tí ọ̀tá rẹ̀ bá sí tó bẹ̀rẹ̀ sí mọwọ́, tó bẹ̀rẹ̀ sí mọwọ́ Ọlọ́run lára rẹ̀, rìlíìsì á yà kíákíá. Ìdí tó ọ̀tá rẹ̀ láti mọwọ́ Ọlọ́run nú ayé ẹnu ọdún rẹ̀ pé àníṣẹ́ gbàtí ọwọ́ Ọlọ́run tó Fáráò mọ ọwọ́ Ọlọ́run, òun ló pè wọ́n lóru. Ó pe òru ló pe Mósè pé ẹ wá, ilẹ̀ ò gbúdọ̀ mọ́ bá yín bí láàárọ̀ ọ̀la, ilẹ̀ mi gbúdọ̀ rí yín, mi gbúdọ̀ rí kankan nù yín kí kágo báyìí tó dù. Ṣèbí òun ló sọ kọ́ máa lọ ẹ o. Òun náà ló tún pè wọ́n pé ẹni sẹ́ gbàtí ọwọ́ Ọlọ́run bà á, gbàtí áńgẹ́lì Ọlọ́run rìn kọjá, ètò fi ìjà fún ilé àmàhù sàtáyàbà. Ìgbà tí áńgẹ́lì Ọlọ́run kọjá, gbogbo ẹni tó ní òní lọ, ogun ìdílé tó ní òní kọjá, ogun ènìyàn tí ń fọhùn lórí ayé rẹ sẹ́, ogun ènìyàn tí ń fọhùn lórí ayé ọmọ rẹ, ní orúkọ Jésù, mo ní ká pòórá, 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 Mo ní kó pòórá. Mo ní kó pòórá. Olúwa finá sí wọn. Olúwa fi wọn sí. Olúwa finá sí wọn. Olúwa finá sí wọn. Adènàgó àdògó mọ́lẹ̀. Ìka bàbá, ogun tí ò fẹ́ kí ìrọ̀rùn wá. Ogun tí ò fẹ́ kó ṣe ohun tí ayé ń ṣe, ohun tí ẹgbẹ́ ń ṣe. I'm not talking about in competition. For you to do great things in life. Àwọn èèyàn kọ́lé lẹ́gbẹ̀ẹ́, àwọn èèyàn ra mọ́tò, àwọn èèyàn ń tẹ̀síwájú. Ìwọ ogun olùdènà, àwọn èèyàn lẹ́rìí. Ogun tí ò fẹ́ kó lẹ́rìí orin rẹ̀, ogun tí ò fẹ́ kó rọ́wọ́ tọ́ka síbẹ̀. Ilé àmàmú kàpáyàbá. Ogun tó fẹ́ sọ ìrìn àjò di yẹ̀yẹ́. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun yẹn gbiná sọnù. Lórúkọ Jésù, ẹ gbiná sọnù. Ó mahali àmàwùmá ó sàtìyà lóru èní, lórúkọ Jésù, kọ́lọ́run kó rin ogun yẹn kọjá ní orúkọ Jésù. Ogun ayé ẹni tí ò fẹ́ kí ìṣeré dé kankan lọ́la máa kọ́ pẹ̀rú pẹ̀tẹ̀. Ogun tó fẹ́ fi àkókò ẹni ṣòfò làtẹ́lì màkútẹ́lì màhúsàtẹ̀. Ogun tó dè mọ́lẹ̀ mọ́nú ayé rẹ lónìí, ní orúkọ Jésù, kó gbiná. Mo ní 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 kó gbiná. Ọ̀tá rẹ kó rí ọwọ́ Ọlọ́run. Ọ̀tá ayé ọmọ rẹ kó rí ọwọ́ Ọlọ́run. Ọ̀tá ọkọ rẹ kó rí ọwọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù, kó rí ọwọ́ Ọlọ́run, kó rí ìgbèjà Ọlọ́run. Rapato kò payaba, kó gbé ọ níjà. Ọ̀run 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 kó gbé ọ níjà láàárọ̀ ìnẹ, lóru èní nẹ. Ọ̀run kó gbé ọ níjà. Kólúwa kó tú wọn ká. Kólúwa kó tú wọn ká. Kólúwa kó tú wọn ká. Kólúwa kó tú wọn ká látòní lọ. Àwọn ẹni bí ènìyàn lórí ayé rẹ lónìí, mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run máa wò wọ́n ràn mọ́. Ogun ìran kìkáwò mọ́ kàpídà rupasundo ni makuntelia robatunde ni makopia rupete latekete deni makunto ni magusate lobelibe keteketeba rabagabagaba. Lórúkọ Jésù, mo ní ká gbiná sọnù. Olúwa kó dìde kó jà fún yẹn. Olúwa dé kó dìde kó gbèjà yẹn. Ojú kó ti ogun náà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa fún mi ní ẹ̀rí ayọ̀ mi ní ọdún yìí. Kò gbọdọ̀ tún postpone sí next year. Gbà Olúwa gbà tó bá tó kò ní di next year yẹn o. Ọlọ́run ò ní postpone sí next year. Ẹ ṣàmì, Ọlọ́run á fún yín. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tẹ wà sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa fún mi ní ẹ̀rí ayọ̀ mi. Èmi náà fẹ́ lẹ́rìí nínú ọdún yìí, nínú oṣù yìí. Ọba tó ní lọ́wọ́, ṣe gbà tí èèyàn bá gbàdúrà, ẹ rò pé Ọlọ́run sọ pé ẹ jẹ́ kí nǹkan tó wá sọ ní ìsìn yẹn mi nílẹ̀, wá padà wá. Kò ń ṣe Ọlọ́run o pé ohun tó ń sọ ní ìsìn, owó tó ń béèrè yẹn, ọmọ tó ń béèrè yẹn, kò sí nílẹ̀, ó ti tán, wá padà wá. Kò sí ohun tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò sí nílẹ̀. Ó wà lọ́wọ́ Ọlọ́run yẹ. Kò sí ohun tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run tó ohun tí èèyàn ń sọ, tí èèyàn ń ké pe níwájú rẹ̀ ṣe, tí Ọlọ́run yóò ní lọ́wọ́. Ọwọ́ ẹ̀ ló wà. Ọwọ́ Ọlọ́run alààyè ní rí ayé èèyàn wà. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ọ̀tá fẹ́ dènà rẹ̀ pé báwo lọ̀tá ṣe wá ṣe lágbára láti wá tí ò fẹ́ kiri? Báwo lọ̀tá tí ò tí ó báwo lọ̀tá àgbàṣe pé Ọlọ́run ló fẹ́ fún mi náà, tàbí Ọlọ́run ló mú bọ̀. Ẹ wò, ó ti Ọlọ́run ti rán eré yẹn wá. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fún ẹlòmíì, ọwọ́ ọ̀tá jágbà lọ́wọ́ ẹgbẹ́ wá. Kí ló ń jẹ́ agbẹ́rẹ́ ẹgbẹ́? Kí ló ń jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ eré tọ́lọ́run ti fún ẹlòmíì, ọ̀tá gbà lọ́wọ́ ẹ̀ pípẹ́ máa mú jọ, máa bá ń gbére ọwọ́ ẹ̀, máa ń gbére ayọ̀ ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní ẹ̀rí ayọ̀ tèmi nínú ọdún yìí. Kò gbúdọ̀ di next year. Gbogbo ìyanu tí ayé mi tó ń béèrè fún, ọwọ́ ẹ ló wà. Gbogbo ògo tí ayé mi ń pòǹgbẹ fún, gbogbo ìyanu tí ayé ọmọ mi fẹ́ rí, ó wà lọ́wọ́ ìwọ Jésù. Ọlọ́run tí agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tí ìṣẹ́gun ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tó ní ìṣẹ́gun ní ọwọ́. Olúwa fún mi ní ẹ̀rí ayọ̀ tèmi. Mo béèrè ní ó ní ẹni tí ń béèrè ló máa ń gbà á. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Èmi béèrè léyìí o. Ó ní ẹni tí ń béèrè ló máa rí gbà. Tó yẹ òtítọ́ lọ̀rọ̀ yẹn. Olúwa mú lé mi lọ́wọ́.
Fún mi ní ẹ̀rí ayọ̀ ọkọ̀ tuntun ní ọdún yìí, àṣeyọrí ní ọdún yìí, ilé náà ní ọdún yìí, ìwé ìgbélú ẹnu ọdún yìí, àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ ní ọdún yìí, ògo ńlá, ìgbéga nínú ọdún yìí. Fún mi ní ẹ̀rí ayọ̀ mi. Oyá, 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 oyá. Àwọn tó ní kò ní ṣeéṣe ní kó bá mi ti dànù. Àwọn tí ó ní kò ní ṣeéṣe ní kò ṣe mọ́ṣẹ́. Àwọn èèyàn tó ní kò ní ṣeé ṣe ní kí ìwọ Ọlọ́run alààyè bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Mọ̀kọ́lì máa kàkàlàbà. Àwọn tó ní kò ní ṣeéṣe ní kí n fi ṣe àtẹ̀gùn. Oyè, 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 oyè. Bí orúkọ Jésù, ìwọ ẹ̀rí ayọ̀ tèmi, jáde wá fún mi. Ìwọ ẹ̀rí ayọ̀ mi lórí ọmọ, jáde wá fún mi. Ìwọ ẹ̀rí ayọ̀ mi lórí iṣẹ́, jáde wá fún mi. Gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo agbára kágbára, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ọwọ́ kọ́wọ́ ní àyíká àtàyídà mi. Àyè màkàlì màsáìdà mòólì màkúndà ní màhúsàdé mòlímà wíbà wúpẹ̀rúpẹ̀túdẹ̀ lòbárù bàkúṣẹ̀kẹ́lì màkàyàbà rọ́bà kábàkàbàkàbà. Ní orúkọ Jésù, ní kí ogun ọ̀run rán níṣẹ́. Àwọn tó ní ẹ̀rí yẹn ò ní ṣẹlẹ̀, àwọn tó ní ẹ̀rí yẹn ò ní ṣẹlẹ̀, àwọn tó ní ògo yẹn ò ní dé. Pàṣẹ Ọlọ́run kọ́lọ́run kó fún wọn lọ́dún yìí. Olúwa nà wọ́n pàṣẹ orúkọ Jésù dáadáa. Ó yá, kọrí ọwọ́ agbára rẹ̀. Ẹ̀rí ayọ̀ tèmi kó jáde. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ̀rí ayọ̀ ọmọ tiẹ̀ kó jáde. Ẹ̀rí rẹ̀ kó jáde lórílẹ̀‐èdè yẹn. Orúkọ Jésù dáadáa. Màkó parupàtẹ. Sọ fún Jésù, ẹ̀rí ayọ̀ tèmi ni kó jáde. Àwọn alágbá tó ní kò ní ṣeéṣe ní kó rán níṣẹ́, bàbá, ní orúkọ Jésù. Àwọn tó dènà rẹ̀ ní kó rán níṣẹ́. Ẹ̀rí ayọ̀ tèmi jáde wá. Ẹ̀rí ògo mi jáde wá. Àní pé orúkọ Jésù. Ó yá, ọwọ́ mi kò tó, ọwọ́ mi kò bà. Abala ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, ọwọ́ àwọn èèyàn yìí kò tó, ọwọ́ àwọn èèyàn yìí kò bà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kí ni sì máa ń fà á? Ìlara ènìyàn, ìlara. Má lára ọmọ ẹnìkejì rẹ o, torí pé nínú ìlara ẹlòmíà. Try to learn to celebrate people. Yeah, try to learn to celebrate people and also learn to wait for your own time. Dóde àkókò rẹ. Kò sẹ́ni tí Ọlọ́run ò ní ṣe fún láyé ní ìwọ̀nba tó fẹ́ fún ènìyàn. Hallelujah. Wá gbọ́ aláàgó ṣe nǹkan, ẹlòmíì máa fi ń di ogun, máa ń di ọ̀tá mẹ́lòmíì lẹ́yìn, torí pé ó ń wo aago ẹ̀. Ọlọ́run ṣe sister yẹn, brother yẹn. Dóde àkókò tiẹ̀. Kò sẹ́ni tí Ọlọ́run ò ní fún ní ire o. Hallelujah. Kò sẹ́ni tí Ọlọ́run ò ní fún ní ire. Má jẹ́ torí pé òun wà nǹkan ìlara, ìlara ẹgbẹ́ fẹ́ dìde. Kò dẹ̀ síbi tí yẹn ò sí. It's been there from Genesis. Hallelujah. It's been there for in the beginning. Ṣùgbọ́n mọ́ àjẹ́ má jẹ́ kí Sátánì gbà yẹn kò jẹ́ ọ̀tá fún ọmọnìkejì. Ègún yẹn ẹ̀mí jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, má dènà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe nǹkan kan. Lóòótọ́, ẹ̀ṣẹ̀ máa ń dènà àdúrà. Mo ní pé, but in that sin, but solution, mo ní is two things. Tó yẹ pé ẹ̀ṣẹ̀ nígbà ẹ̀ṣẹ̀ ló ń dènà mi, there's a remedy for that. Ṣùgbọ́n bí tí ọ̀tá bá ti ń dènà èèyàn, ah, ìyẹn ní ìdádúrà o. There's a two way. If sin also, sin leads to those things, it open doors, but there's a forgiveness in the house of God when there's repentance and turning away from it. Àǹfààní wà, àánú wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n bí tí ọ̀tá ti ń dènà ayé ẹni, ah, ìyẹn yàtọ̀ o. Ogun ọ̀tá yàtọ̀, ogun ẹ̀ṣẹ̀ yàtọ̀. Ogun ọ̀tá ò ń gbà, ogun ẹ̀ṣẹ̀ ìdáríjì wà fún. But kò gbogbo ẹ̀ náà ló lè bá yé ẹni jẹ́ o. Mi sọ pé gbogbo kan ní, ṣùgbọ́n ogun ọ̀tá yẹn, torí pé ọ̀tá ò ní àánú, àti fìyà jẹ sister yẹn tó, àti fìyà jẹ brother yẹn, àwọn afẹ́ máa kí ogun yẹn kọ. They want to extend their battle. Wọ́n ṣe fẹ́, wọ́n fẹ́ ṣán ìyá mọ́lẹ̀, wọ́n ṣe fẹ́ ṣán ọmọ mọ́lẹ̀, wọ́n ṣe fẹ́ ṣán ọkọ mọ́lẹ̀, wọ́n ṣe fẹ́ ṣán aya mọ́lẹ̀. Mo wá gbàdúrà, gbogbo alágbára tó kóra wọn jọ sẹ́ẹ̀ ìtúfẹ́ fẹ́ tó fi tí ò fẹ́ kí àdúrà gbà mélòó tó fẹ́ gbà.
Eléyìí tó ti gbà yín, ó yẹ kó ti mú nǹkan jáde wá fún ọ. Eléyìí tó ti gbà yín, ó yẹ kó ti di nǹkan ní ayé rẹ sẹ́. Ọlọ́run tí tiẹ̀ ò di, Ọlọ́run tí ọwọ́ rẹ̀ ò sì kúrú, Ọlọ́run tí kì í ṣe ènìyàn, tí kì í ṣe ènìyàn tí ń yí ọkàn rẹ̀ padà. Ọlọ́run tí kì í ṣe Ọlọ́run tí ò létí, tí ò sì lọ́wọ́, tó lọ́wọ́ tó létí tí ò lè gbọ́, tó sì lọ́wọ́ tí ò lè ṣe kankan. Ọlọ́run tí ń fúnyàn ní etí, tí sì ń fúnyàn ní ọwọ́. Gbogbo ogun ayé àwọn èèyàn yìí, gbogbo ogun tó dó ti iṣẹ́ wa, tó dó ti ògo ní ọdún yìí, Olúwa lànà ogun náà kó gbiná. Gbogbo ìṣúra òkùnkùn màkàyà máa sáyé bàkàyà. Ó ní ó fọ́ gbogbo ilẹ̀kùn dẹ́ni, ó sọ gbogbo ọ̀nà tó ti wá, ó sọ di títọ́. Gbogbo ìṣúra tí ayé gbé pamọ́, gbogbo tó yẹ kó jẹ́ tiẹ̀, èyí tí ayé fi ń ṣe ọ̀ṣọ́, gbogbo tó yẹ kó jẹ́ ti ayé ọmọ rẹ, èyí tí ayé dè mọ́lẹ̀, èyí tí ayé gbé pamọ́ láti sísìn lọ, ó bàwú pàpà sàkáìlìà láàárọ̀ yìí, ọ̀run kó gbé jáde, ọ̀run kó gbé jáde, ọ̀run kó gbé jáde, jáde. Ọ̀ṣọ́ ayé mi o, ẹwà ayé mi o, ọba náà lánàá gbàdúrà sẹ́, jáde. All the treasure of your life, all the treasure of glory, all the treasure of fulfilment, all the treasure of breakthrough, èyí tí ayé dì mọ́wọ́, èyí tí ayé gbé pamọ́, ọ̀run gbé jáde. Ó yá, gbé jáde, gbé jáde fún ayé àwọn èèyàn yẹn, gbé jáde fún ayé àwọn èèyàn yẹn, gbé jáde fún iṣẹ́ àwọn èèyàn yẹn, gbé jáde fún ayé àwọn èèyàn yẹn, gbé jáde fún ilé àwọn èèyàn yẹn. Gbogbo ohun tí ayé dè mọ́wọ́, gbogbo barabaka rebakun sodole mẹkẹtẹ ladali makutoli makushetelia rubakumbe rubatekelea, jáde wá, ayé yìí kò rí gbà. Ohun tẹ́ tó ti tẹ́ ti ń gbà ládùú àjọ láti jọ yìí, ọ̀run kó gbélé yín lọ́wọ́ láti sísìn lọ. Nínú àdúrà ilé yìí, mo fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, bàbá, torí ohun táwọn èèyàn béèrè, kò sóhun tá a béèrè tí gbogbo wa béèrè níwájú Ọlọ́run tí agbára ẹ̀ ò ká. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tí gbogbo wa sọ tá a sọ lónìí pé kí Ọlọ́run ṣe. Ṣé ìwé ìgbélú ni? Ọlọ́run ló ní ìwé ìgbélú kẹ ìwé lọ́wọ́ Ọlọ́run. Wọ́n máa fi bẹ̀ ọ́ ní pé àníṣe, take it, we want to give to you. Ìwé ìgbélú, ìwé ìgbélú wa di nǹkan tí èèyàn sunkún sí. Bẹ́ẹ̀ ni, ṣé ọkọ ni? Ọkọ ni mélòó pọ́ńtọ̀ kí náà ti ń ṣe wọ́n? Ṣé aya ni lọ́lọ́run ò ní lọ́wọ́, tàbí ọmọ ni tó ń fún ẹlòmíì, tẹlòmíì tí tẹlòmíì jù gbó, wọ́n wá ń sunkún lórí ẹ̀? Ní orúkọ gbàgbàgbà tó ń fi orin rere ní ọ lára láyé, ọ̀run kó dójú tì wọ́n. Ó yẹ rí ẹ̀tọ́ tiẹ̀ gbà. Màkàlì máa kó parúsàtì. Ó yẹ lọ rí ẹ̀tọ́ yín gbà. Ẹ lọ rí ẹ̀tọ́ yín gbà níwájú Olúwa. Ẹ rí ẹ̀tọ́ yín gbà lóru èdè, ẹgbẹ̀tọ́ yín lóru èdè, ẹgbẹ̀tọ́ yín láàárọ̀ yẹ, ẹgbẹ̀tọ́ yín. Áńgẹ́lì tí ń gbére wá fún ọ, lórúkọ Jésù, kó gbélé ọ lọ́wọ́ báyìí. Nnana máa ó parúpàtẹ. Áńgẹ́lì tí ń gbére wá, ó yẹ lọ gbére ayé àwọn yẹn fún wa. Ẹ gba rí ayé yín, ẹ gba ògo ayé yín, ẹ gba ìmọ́lẹ̀ ayé yín ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó ṣàánú fún yín. Mo ní kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó bùkún yín, kó jẹ́ kí ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí yín lára ní orúkọ Jésù tọmọtọmọ. Nínú ọdún yìí 2022 yìí, ní gbogbo ọ̀nà yín, ní ìdáwọ́lé yín, ní ìrìn àjò ayé yín sẹ́, mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó ṣàánú fún yín. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó bùkún yín, kí ojú rẹ̀ kó wá mọ́lẹ̀ sí ayé yín lára. Láti lọ ẹ̀rìn ní òkùnkùn mọ́, láti lọ ẹjẹ́ ní ìbùkún wa, láti lọ ẹ̀rí àánú gbà, àánú pàdé ayé yín. Níbi àdúrà ẹ̀rọ àánú gbà, níbi àdúrà ẹ̀rọ àánú gbà, níbi àdúrà ẹ̀rọ àánú gbà. Ó yẹ rí ìpàṣẹ àdúrà yìí, ẹ rí ògo àdúrà yìí, ẹ rí ìmọ́lẹ̀ àdúrà yìí ní orúkọ Jésù. Ogun náà ní kí Ọlọ́run kó lé jìnnà, ẹ gbúdọ̀ gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣàmín dáadáa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ó yẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ń béèrè ní rí gbà. What do you want God to do for you? Ilẹ̀ fẹ́ kí Ọlọ́run kó ṣe. Ìwọ ló ní mọ́mà ṣẹ́ṣó, ìwọ ló ní mọ́mà wégbò, fún mi lówó òun ṣe ìfẹ́ rẹ. Èmi ò mọ ohun tó fẹ́ o. Fún mi lówó òun ṣe ìfẹ́ rẹ.
Mú mi lọ mọ òun ṣe ìfẹ́ rẹ. Ìwọ ló ní o mọ́ máa ṣẹ́ṣó. Ìwọ ló ní o mọ́ máa wégbò. Bẹ́ẹ̀ ni, ó ní kó má ṣe, ó ní kó gbẹ́kẹ̀lé òun. Ẹni tó ní kó gbẹ́kẹ̀lé òun tó wá ń bè lọ́wọ́ ẹ̀, ó fẹ́ yànda. Ọlọ́run fún mi ní rí ayọ̀ mi. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kò ṣe fún yín? Olúwa gbọ́ ẹ̀bẹ̀ àwọn èèyàn yìí o. Ìwọ tó ní ká béèrè, bóyá mo lé wọn lọ́wọ́, wọ́n ti béèrè báyìí. Lórúkọ Jésù, ṣe bẹ́ẹ̀. Ṣe tiẹ̀, bàbá. Jẹ́ kí àwọn èèyàn kó rí pàṣẹ àdúrà. Jésù Kristi, Olúwa àtàgbára wa. Àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀ yìí. And I will probably have a different section this morning, 6 and 9 in the morning. Let's see, it's going to also have three. And I told us I've been but we are getting closer to that time. I'll just say this time. The Lord your God will answer us in Jesus' name. Ọ̀pẹ àdúrà yóò gbà. Ọdún yìí yóò jọ ọdún ìtura fún ọ. Ọdún ìkórè ohun rere. Ìtọ́ka sí ohun rere fún ayé rẹ ní ọdún yìí yóò jẹ́. Ohun tí ò ti ṣẹlẹ̀ rí, Ọlọ́run yóò fún ọ ní ọdún yìí. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ lórí ayé rẹ fún àṣeyọrí yóò ṣẹ ní ọdún yìí. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ní ayé rẹ fún ògo, ọdún yìí lọ́dún ìmúṣẹ fún ọ. Ṣàmì dáadáa. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yẹn lórí ayé rẹ pé báyìí ni ó rí fún rere sẹ́, ọdún yìí ọ̀run yóò mú wá sí ìmúṣẹ. Ìwé ọ̀run, ìwé Ọlọ́run yóò ṣí ìwé rántí kan wọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Go in that blessing and return with the testimony. Kó lóa kó yomi ẹ sí wọn, omi ẹ kó gba agbára Ọlọ́run, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó ń wá ọmọ, kẹrọ ọmọ bí o. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Thank you, Jesus. Thank you, everlasting Father. In Jesus' name we pray. Amen. God bless you. Thank you very much. Thank you for being here. And also make sure you share it. Nǹkan tá a ti ń ṣe nìyẹn o. And truly, I don't like it. Share it. I don't like it. Mi ò fẹ́. So you play your part. Hallelujah. Play your part. Let's play our part. The Lord Jehovah, that's your part. Play that part and play it good. God bless you. Bye bye.